Ẹjọ́ gíga àgbà, ìyẹn Supreme Court, ti dájọ́ o lórí owó àtijọ́ ₦200, ₦500 àti 1,000. Ó ní Central Bank, ẹ kọjá àyè ara yín o. Bó o ló ṣe jẹ́? Kí ni ilé ẹjọ́ àgbà sọ? Kí náà ní kó ṣẹlẹ̀ sáwọn old note 200, 500 àti 1,000? Mo tún ti gbé e dé o lórí bó ṣe ń lọ. Ẹ bá mi share ẹ. Breaking news ni o, ẹ máa náwó lọ o. Ẹ Supreme Court ló sọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ó solówó kò solówó, tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti ń jìyà láti bí ijọ́ mélòó kan sẹ́yìn, tó ti di pé ẹni tó lówó ní báǹkì ò rówó gbà, ẹni tó lówó wọ́n kàn ń wowó ń wo fígọ̀ lórí àkáǹtì wọn ni. Ilé ẹjọ́ gíga àgbà, ìyẹn Supreme Court, ti dájọ́. Wọ́n ní sẹ́ẹ̀ rí ₦200 tán ní kẹ́ ẹ má ná mọ́, ₦500 tán ní kẹ́ ẹ má ná mọ́, 500, 1,000 tán ní kẹ́ ẹ má ná mọ́. Supreme Court ní ẹ máa náwó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ ń rajà, ẹ máa gba owó, ẹ máa náwó lọ o. Wọ́n wá ní sẹ́ẹ̀rọ̀wọ́ old note táwọn ń sọ yìí, 200 àti 500 àti 1,000, wọ́n ní àti èyí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde, wọ́n ní ẹ máa ná papọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan o? Ilé ẹjọ́ gíga tìlú Àbújá, ìyẹn Supreme Court, mọ̀ ló gbé ìdájọ́ kalẹ̀ o. Kódà ló ní yàjóyàjó báyìí bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ni o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọjọ́ bíi mélòó kan táwọn ọmọ Nàìjíríà ti ń kojú ìṣòro àìrówó ná. Ọ̀pọ̀lọpọ̀ lówó ní báǹkì, wọn ò rówó ná. Kódà ẹlòmíín gbéyàwó gbọ́mọ lọ sílé ìwòsàn, kò rówó tí ó fi wọn ń bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn kówó owó àtijọ́ àwọn kó ńlẹ̀ pé ká ẹ mọ̀ ná mọ́. Owó tuntun tí wọ́n sì tún láwọn ṣe, wọn kó ta. Eléyìí ló wá fa wàhálà àti ìdààmú àti ìpayín keke táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń pariwo lójoojúmọ́ o. Ṣùgbọ́n ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá, ìyẹn Supreme Court, ilé ẹjọ́ tó ga jùlọ, ó ti gbé ìdájọ́ kalẹ̀ o. Ó ní sẹ́ẹ̀ rí gbogbo policy tẹ́mẹ́fìẹ́lẹ̀ àti Buhari tí wọ́n gbé wá, ó ní policy burúkú ni. Ẹ̀yin bó ṣe sọ́nà nù, ó ní policy burúkú ni. Ó nírú àsìkò yìí kọ́ lẹ́wàá gbèrú policy yẹn wá tẹ́wàá sọ pé ẹ fẹ́ máa implement ẹ̀. Wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ introduce policy yẹn, ìyẹn tí wọ́n ṣàlàyé ẹ̀ fáwọn aráàlú pé àwọn fẹ́ pààrọ̀ owó lóṣù kejìlá ọdún tó kọjá, wọ́n ní àkókò tí wọ́n fi ilẹ̀ ti kéré jù, wípé bí ìgbà tán kàn mọ́mọ́ fìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà ni o. Ilé ẹjọ́ gíga tó ga jù lọ ti wá pàṣẹ o. Wọ́n ní sẹ́ owó àtijọ́, owó àtijọ́ ₦500, 1,000, wọ́n ní ẹ máa náwó lọ ti yín o, wípé wọ́n ní àwọn kan ò gba owó kan, àwọn kan ní owó àtijọ́ nípa àwọn ò ní gbà á. Wọ́n ní ẹni táwọn bá gbámú tó bá san sọrú ẹ̀ sọ̀rọ̀ wípé yóò jìyà. Wọ́n ní sẹ́ rí policy Emefiele yìí, wọ́n ní policy burúkú ni o. Wọ́n ní tó kàn tiẹ̀ tún wá jọni lójú ni wípé àwọn pàṣẹ, Supreme Court pàṣẹ, ààrẹ Buhari Muhammadu ó sì kọtí ikún dídí sí àṣẹ táwọn pa. Wọ́n ní ìwà ìjọra ẹni lójú rèé, ìwà ìfinipéni, àìfèèyàn pèèyàn òun lélẹ́yìí. Wọ́n ní ìwà ìsí agbára lónìí. Wọ́n láàrẹ Muhammadu Buhari ó abuse power ni o as executive president. Wọ́n ní tó ṣe nìyẹn. Wọ́n ní kò sí nǹkan tó jọ o. Wọ́n ní látòní lọ o, wọ́n ní owó yẹn kí báǹkì ó mọ̀ gbà á, ẹ̀yin aláta, ẹ̀yin elépo, ẹ̀yin onígúgúrú àti gbogbo ẹ̀, ẹ máa ná owó lọ. Àtowó tuntun tí wọ́n láwọn ṣe àti tàtijọ́ tí wọ́n láwọn ò ná mọ́, wọ́n ní ẹ máa ná gbogbo ẹ̀ papọ̀ títí tí ó fi di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ìyẹn ni wípé gbogbo ọdún 2023 yìí, ẹ máa náwó lọ o. Wọ́n ní bí èèyàn kan bá sọ pé òun ò gbowó ńkọ́ à, wọ́n nírú ẹni yẹn ń fẹ̀wọ̀n, ń kọ̀wé sẹ́wọ̀n nìyẹn, ẹ̀wọ̀n ni o. Bó o wá ló ṣe ṣẹlẹ̀ gangan, àwọn gómìnà kan, gómìnà ìpínlẹ̀ Kaduna àti gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello àti Nasiru El-Rufai, àtàwọn gómìnà míì ni wọ́n jọ pawọ́pọ̀ o, ni wọ́n pèjọba àpapọ̀ lẹ́jọ́ lórí wípé wọ́n ní wípé àwọn fún wọn di oṣù kan kìnìkan kìnìkan. Ilé ẹjọ́ gíga, ìyẹn Supreme Court, kò tẹ̀ tún wá sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí broadcast tààrẹ Muhammadu Buhari tó ṣe, ìyẹn ní on 16, tó fi wá sọ wípé àṣẹ tó ń pa ní wípé ₦200 nìkan nìkan máa ná lọ. Wọ́n ní ìkọjá àyè ni. Wọ́n ní ìkọjá àyè gbáà ni. Eléyìí kan ti ẹ̀bí ilé ẹjọ́ gíga ó bínú.
Wọ́n ní ìwà ìfinipéni, àìfìyànpèèyàn, onírú ìwà táàrẹ Muhammadu Buhari tó wù yìí o. Wọ́n wá ní sórí ìwà Emefiele, wọ́n ní tó o bá tún tó bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí, Emefiele sóun gbọ́, wọ́n ní tó o bá tó bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí, kó tún wá sọ pé ó fẹ́ kọtí ikún kún, ó fẹ́ kọtí ikún dídi, ó fẹ́ kọ́ sí àṣẹ táwọn pa. Wọ́n ní kíá wọ́n ó gbé ọ, wọ́n ó sì gbé ọ lọ ilé ẹjọ́. Ìyà tó bá yẹ kán fi jí ọ pé o ṣe kíni, o ṣàìgbọràn sáṣẹ ilé ẹjọ́ tó ga jù ní Nàìjíríà, pé wọ́n máa fi jí ọ o. Ntí ilé ẹjọ́ sọ nìyẹn o. Àwọn gómìnà rèé tó péjú pésẹ̀ sí ilé ẹjọ́ lónìí, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ilé ẹjọ́ gíga ti dájọ́ o. Wọ́n lówó new naira àti new note tán gbogbo ẹ̀, wọ́n ní ẹ máa ná papọ̀ títí tọ́dún yóò fi parí. Wọ́n ní títí di 31st of December 2023, gbogbo yín ẹ máa náwó pọ̀ o. Inú àwọn èèyàn ń dùn. Wọ́n ní kò sí pé àwọn ọlọ́jà kan ò gbà, báǹkì kan ò gbà. Wọ́n ní ẹnikẹ́ni tó bá tó bẹ́ẹ̀ tí ò bá gbà, ẹ já wọn gbọ́, wọ́n fojú balẹ̀ ẹjọ́, kódà wọ́n ò rí ìjìyà, wọ́n ò rí ojú pípọ́n òfin. Tí ilé ẹjọ́ gíga nílùú Àbújá tó sọ lónìí nù o. Wọ́n ní ₦500, 1,000, ₦200, àti ti tuntun àti tàtijọ́, ẹ máa ná gbogbo ẹ̀ lọ. Gbogbo ẹ̀ owó Nàìjíríà ní níná ni, ẹ máa náwó lọ, ẹ má fìyà jára àlú mọ́. Policy tẹ́ ẹ gbé wá, policy aninilára ni o. Ilé ẹjọ́ gíga nílùú Àbújá òun ló sọ bẹ́ẹ̀ o. Ní àwọn adájọ́ tí wọ́n wá péjọ bìrìkòtò tí wọ́n dájọ́ lónìí, àwọn méje ni, ṣùgbọ́n ẹni tó lead yẹn, tó síwájú fún gbogbo àwọn adájọ́ náà ni Justice Emmanuel Akomaye Agim. Òun ló sọ̀rọ̀, ló ka ìdájọ́ ọ̀hún, ló kà síta o, wípé gbogbo owó kí wọ́n máa ná lọ. Kò sí pé owó kan ní, owó kan ní ò legal, owó kan ló legal. Wọ́n ní gbogbo ẹ̀, ẹ̀ máa ná lọ, ṣùgbọ́n èyí tó wá jẹ́ ti old note tá láwọn ò ní gbà mọ́, tó bá ti di 31st of December 2023, àwọn ò ní gbà mọ́. Wọ́n ní ṣùgbọ́n títí tọ́dún yìí parí, ẹ̀ máa náwó lọ ni. Mo ní kí n sáré fi tó yín létí ni o lórí bó ṣe ń lọ ni. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.